Come very early o, and watch Omilani Theatre o. Come very early o, and watch Omilani Theatre o. Ní gbogbo 60s, 70s, 80s, orin tí mo kọ wẹ́rẹ́ yìí, orin kan tó gbajúmọ̀ gan-an ni, èyí tí bàbá wa Olóyè Moses Omilani, tí gbogbo ayé mọ̀ sí Eégúnlétí, tí wọ́n máa ń kọ nígbà tí wọ́n bá gbé àwọn eré wọn, àwọn eré orí ìtàgé tí wọ́n ń ṣe káàkiri iléèwé àtàwọn ìlú àti ìletò káàkiri ilẹ̀ Yorùbá. Tí wọ́n bá gbé e lọ, tí wọ́n lọ ṣe eré fáwọn èèyàn náà, máa ń kọ orin yẹn pé "Come very early o, and watch Omilani Theatre o." Ṣe rí iṣẹ́kíṣẹ́ téèyàn bá ti ń ṣe láyé yìí, téèyàn ń rí ọwọ́ mú lọ sẹ́nu níbẹ̀, téèyàn fi ń gbọ́ bùkátà, tó dẹ̀ jẹ́ wípé òun láyé ni wọ́n mọ̀ èèyàn mọ̀, téèyàn fi ń ṣoríire. Ṣe rí gbogbo àwọn tí wọ́n bá jẹ́ olùlànà lẹ́ka iṣẹ́ yẹn, àpọ́nlé ló yẹ kí èèyàn máa ṣe fún wọn, pàápàá àwọn tí wọ́n bá ṣì wà láyé nínú wọn. Àwọn tó bá dẹ̀ jẹ́ wípé wọn ò sí láyé mọ́, kí èèyàn máa ṣe àdúrà ránṣẹ́ sí wọn nínú kòtò, torí àwọn gan-an ni wọ́n fi orí la igbó, tí wọ́n forí la ijù kó tó di wípé iṣẹ́ yẹn kó tó wá di ti tẹrútọmọ tí wọ́n tẹ́wọ́ gbà. Ṣe rí mọ́tò tí mo fi hàn yín níbẹ̀rẹ̀ fídíò yìí, ẹ rí wípé wọ́n kọ Omilani Theatre, wọ́n kọ sí i. Iṣẹ́ ńlá làwọn ọkọ̀ yìí ni wọ́n máa ń ṣe fún àwọn onítíátà nígbà yẹn. Òun ni wọ́n máa ń lò láti fi gbé ẹrù tàbí fi kó àwọn ọmọọṣẹ́ lọ láti ibì kan síbì kan, láti ibì kan síbì kan. Gbogbo àwọn àgbààgbà onítíátà nígbà yẹn, gbogbo wọn ni wọ́n fẹ́ẹ̀ nírú ọkọ̀ báyìí. Bàbá wa Hubert Ògúndé, wọ́n ní, tó jẹ́ wípé tí wọ́n bá fẹ́ lọ show film tàbí wọ́n fẹ́ lọ ṣe stage play, òun ni wọ́n máa ń lò láti move láti ibì kan bọ́ síbì kan, láti ibì kan bọ́ síbì kan. Olóògbé Dúró Ládípọ̀, àwọn náà ní irú ọkọ̀ yìí tó jẹ́ pé wọ́n máa ń lò láti fi kó àwọn ọmọọṣẹ́ wọn àti ẹrù, àwọn irinṣẹ́ tí wọ́n máa fi show, tí wọ́n máa fi ṣe stage play níbi tí wọ́n bá lọ. Òun náà máa ń lò láti fi transport ara wọn káàkiri nígbà yẹn. Àwọn bàbá Moses Adéjùmọ̀, bàbá Sàlá, àwọn Dúró Ládípọ̀, Ade Love, bàbá wa Akin Ògúngbè, Ìṣọ̀lá Ògúnṣọlá, Aisho Pẹpẹ, gbogbo àwọn tí wọ́n jẹ́ onítíátà àgbà yẹn ni wọ́n máa ń sábà nírú àwọn mọ́tò báyìí. Kódà gan, ó fẹ́ẹ̀ jẹ́ wípé ẹni tó bá ń ṣe tíátà láwọn ọdún tí mo dárúkọ yẹn, bíi 60, 70, 80, tí ò bá nírú mọ́tò báyìí, kò kí ń rọrùn fún wọn. Èyí tẹ́ rí tí wọ́n kọ Omilani Theatre sí yẹn, tí bàbá Moses Omilani tí gbogbo ayé mọ̀ sí Eégúnlétí ni. Ìkan tún ni eléyìí tẹ́ tún wò yìí náà, Ojú Oró, lára àwọn mọ́tò táwọn bàbá yẹn tí wọ́n ń lò láyé ìgbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí ló jẹ́ wípé kì í ṣe pé wọ́n lówó láti ra mọ́tò yìí o. Ẹlòmíì jẹ gbèsè ìdánwò lórí wípé èmi náà ṣàfẹ́ ní mọ́tò tí màá fi máa gbé àwọn crew members àtàwọn ọmọọṣẹ́ káàkiri níbi tá a bá ti fẹ́ lọ show film. Ohun tí mo fẹ́ fàyọ gangan nínú fídíò yìí ni wípé gbogbo àwa filmmakers, especially àwa ti Yorùbá, ẹ má jẹ́ ká gbàgbé àwọn bàbá yìí o. Ẹ máa bá wọn wá role tí wọ́n máa máa play nínú iṣẹ́ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bí ò tiẹ̀ ń ṣe ojoojúmọ́. Ẹ máa bá wọn wá role tí wọ́n máa máa play. Àwọn tó bá sì wà láyé nínú wọn o, ẹ máa wá role fún wọn tí wọ́n máa play, dípò kẹ́ ẹ wá lọ mú ọmọ kékeré kan, kẹ́ ẹ wá kun ojú fún un, kẹ́ ẹ kun orí ẹ̀, kó máa wá ṣe ohùn sọ̀rọ̀ bí arúgbó. Àwọn bàbá kan wà, àwọn màmá kan wà nínú iṣẹ́ yìí tó jẹ́ wípé olùlànà la lè pè wọ́n nínú iṣẹ́ tíátà yìí, tí wọ́n dẹ̀ ti dàgbà. Ẹ máa lò wọ́n láti ṣe irú scene bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá màmá yìí ò ní complain fún yín wípé iye báyìí ni mo fẹ́ gbà dandan. Kódà inú wọn á tún dùn wípé ẹ ti ẹ̀ ṣì ń rántí wọn. Ẹ máa rántí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, torí gbogbo wa náà la ṣì máa dàgbà. Ìgbà ò dẹ̀ lọ bí òréré o, ayé ò lọ bí ọ̀pá àbọ̀n. Arúgbó ṣogiri, àkísà ó lògbà rí. Àwọn ọmọ tá àti ìbí gan, wọ́n sì máa ṣiṣẹ́ fíìmù débi wípé gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, tó jẹ́ pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ lọ́wọ́ yìí, ẹ̀ ti dàgbà darúgbó lásìkò yẹn. Bẹ́ẹ̀yin náà bá ṣe ń rántí irú àwọn bàbá tí wọ́n ṣì wà yìí, bẹ́ẹ̀ làwọn ọmọ tí wọ́n bá take over ńgbà yẹn ni wọ́n á máa rántí ẹ̀yin náà. Àwọn tí wọ́n dẹ̀ ti kú nínú àwọn tí wọ́n jẹ́ olùlànà tíátà ní ilẹ̀ Yorùbá yìí, ẹ máa fi àdúrà, ẹ máa fi ránṣẹ́ sí wọn, torí wípé àwọn ohun tí wọ́n ṣe nígbà yẹn, òun ló wá di owó tó di ọrọ̀ fún ẹ̀yin lónìí. Bó ṣe scene ẹyọ kan, bó ṣe méjì, bó ṣe mẹ́ta, ẹ máa rántí kẹ́ ẹ máa fi àwọn bàbá màmá yẹn sí káyé, kí wọ́n sì lè máa mọ̀ wípé ah, ẹni tí ẹ ṣì wà, ẹni báyìí ṣì wà. Ẹ má dẹ̀ fetí ọ̀tẹ̀ gbọ́ fídíò tí mo ṣe yìí o. Mi ò ṣe nítorí ẹnìkan pàtó o, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n jẹ́ àgbààgbà nínú iṣẹ́ tíátà tí wọ́n sì wà láyé, tí wọ́n sì wà láàyè. Àwọn ni mò ń ṣe fídíò yìí nítorí tí wọ́n wípé kẹ́ ẹ máa rántí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan nínú àwọn fíìmù yín. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o.